A fi gbogbo àsìkò tó Olódùmarè dá yín sí, bóyá àárọ̀ lẹ wà ní, bóyá ọ̀sán lẹ wà ní, àbí àṣálẹ́ lẹ wà ní, a fi ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí. A ti wà pẹ̀lú bàbá wa, èèkàn ni wọ́n nínú ìjọ aláṣọ funfun. Gbajúmọ̀ ni wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n, ṣùgbọ́n a fẹ́ kí wọ́n dárúkọ wọn fún yín kẹ́ ẹ lè mọ̀. Dádì, a fẹ́ mọ̀ yín sà.
Ẹ ṣé atọ́kùn. Gbogbo ilé pátápátá àti ojú tó ń wò mí, ẹ kú kalẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín. Bá ti ń fẹ́ lọ́dún yìí, Olúwa yóò ṣe fún wa. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. Gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó ń gbọ́ mi kò ní di. Gbogbo yín pátá, ẹ ṣoríire o. Jésù Olúwa wa. Orúkọ tèmi ni Ọba ìjọ OMOC, Ọlọ́run Tìmílẹ́yìn Joshua Dáramọ́lá, olùdásílẹ̀ ìjọ The Omnipotence Mission of God káàkiri àgbáyé, èyí tí wọ́n máa ń pè ní bó ṣòro Ọlọ́run la máa ké pè, kò ní ṣòro mọ́ wa o. Headquarter wa wà ní Akínkún ní Ìpájà. Àwọn ètò ní church káàkiri gbogbo nationwide, dé Amẹ́ríkà, dé UK. Ẹ ṣeun olóòtú.
Bàbá wa, ẹ jẹ́ ká gbà báyìí. A mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọ aláṣọ funfun, ìjọ ẹ̀mí, wọ́n pé oríṣiríṣi. A tún wá wò pé bí wọ́n ṣe pé oríṣiríṣi yẹn, ṣé ìfẹ́ ṣì wà ńbẹ̀? Ṣé ìfẹ́ ìjìnlẹ̀ ṣì wà nínú? Ṣé àjọṣepọ̀ wà káàkiri gbogbo ìjọ?
Ihun tá ń pè ní ìjọ ni àwa tá kóra wa pọ̀, tá à ń ṣe kankan náà là ń pè ní ìjọ. Èèyàn ló ń jẹ́ ìjọ, kì í ṣe church. Ògiri lásán ni church, but èèyàn tó wà ńbẹ̀ tá a jọ ní ìjọ. Ìfẹ́ wà ńbẹ̀, àwa Christian, ìfẹ́ wà ńbẹ̀. Ó gbàgbé bá ṣe ń ṣe ẹ̀sìn wa ló yàtọ̀. Ìfẹ́ wà ńbẹ̀. Rántí pé ìjọ aláṣọ funfun pọ̀. A rí bàbá wa Mósè Orímọládé, àwọn Kérúbù and Seraph. A rí bàbá wa Ọ̀ṣọ́fà, Eléo Ọ̀ṣọ́fà, aláṣọ funfun náà ni wọ́n. A rí ọ̀pọ̀lọpọ̀ aláṣọ funfun bẹ́ẹ̀ náà làwa náà. Tomok, the Omnipotent Spirit of God, Tomok, àwa náà aláṣọ funfun ni wá, but àwa ò sí lábẹ́ ẹnì kankan nínú àwọn aláṣọ funfun yẹn. Olúwa pè wá, a dá dúró fúnra wa ni. Ṣùgbọ́n àjọṣepọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ó dára. Ṣé ọkọ ọmọ ìyá méjì náà sí mẹ́ta, wọ́n bá bí wọn papọ̀, wọ́n lè má jẹ́ ọmọ ọwọ́ ara wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n wọ́n ti máa jẹ́ ọmọ bàbá àti ọmọ ìyá. So a lè rí ohun tó dùn tí ìkorò díẹ̀ ò ní sí ńbẹ̀, ṣùgbọ́n 60-70% ẹ̀ àjọ ń ṣe papọ̀.
Ká tún gbà báyìí, daddy wa. A sọ̀rọ̀ nípa ìfẹ́ ìjìnlẹ̀ nínú ìjọ aláṣọ funfun. Ká wá jẹ́ kó gbòòrò síwájú sí i, ká sọ pé ìfẹ́ ìjìnlẹ̀ nínú àwọn ọmọlẹ́yìn Kristi, ẹlẹ́sìn Krìstẹ́nì. Ǹjẹ́ ìfẹ́ yẹn wà ńbẹ̀? Nítorí pé gbogbo awuyewuye tá a máa ń gbọ́ ni pé Séráfù ò lè fẹ́ Deeper Life, Winners ò lè fẹ́ Sẹ̀lẹ́, a sì ní Jésù náà ni a jọ ń tẹ̀lé. Kí ló dé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn fi rí bẹ́ẹ̀? Tí wọ́n bá mú bóyá ọmọ Pentecostal, ó mú ọmọ aláṣọ funfun lọ sílé pé ẹni tí mo fẹ́ fẹ́, wọ́n á ní, "Ah, irọ́ o, má fẹ́ o." Ó ti máa ń wáyé, a wò pé, ah, ṣé bí ẹlẹ́sìn Krìstẹ́nì kan náà ni wọ́n? Kí nìdí?
Àwọn ló mọ táwọn gbà sódì, kì í ṣe gbogbo èèyàn. Ọmọ tèmi ó fẹ́ Muslim, mo lè bèrè lọ́wọ́ ṣọ́kọ tó fẹ́ nìyẹn ni ẹ̀, oṣù ọ̀ ni ẹ̀, ẹ̀ dẹ̀ fẹ́ràn ara yín ni ẹ̀, ó lè fẹ́. Wọ́n ṣáà ń ṣe alọ́, kì í ṣe Christian. So tí Deeper Life bá lè fẹ́ Winner, tí Winner lè fẹ́ Sẹ̀lẹ́, tí àwọn ló mọ̀ yẹn láàrin ara wọn. Tó pé Jésù ò ní ìjọ. Lẹ́yìn tí Jésù kú tán náà dá Kírísítẹ́nì sílẹ̀.
Àwọn ọmọlẹ́yìn tó ń tẹ̀lé Jésù, àwọn ní ìjọ, àwọn tó wà lẹ́yìn Jésù ni. So Jésù ò ní ìjọ, bẹ́ẹ̀ dẹ̀ ni Ọlọ́run náà ò ní ìjọ. Gbogbo wa tá à ń jà fún Sẹ̀lẹ́, à ń jà fún Kérúbù, à ń jà fún Deeper Life, Muslim ń jà, Christian ń jà, ń tá a máa jẹ ní gbogbo wa ń wá. Iṣẹ́ ìjọ wo ló gbọ́ pé ó jẹ́ ìjọ Ọlọ́run? Ṣé Muslim níjọ Ọlọ́run ni, àbí Christian, àbí Guru Maharaj, àbí Hare Krishna? Kò sí ìjọ Ọlọ́run. Ọlọ́run ti dá àwọn èèyàn. Ìgbà táwa èèyàn délé ayé láti bẹ̀rẹ̀ wá, lolúkálukú ń gba ẹ̀mí sí. Adam àti Éfà bá ṣe gbọ́ nínú Báíbù, wọ́n gba ẹ̀mí sí. Àwọn míì wọn ò tẹ̀lé Adam àti Éfà, wọ́n tó tẹ̀lé, wọ́n tó create tiwọn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó dé ayé. Àwọn kan sọ pé ẹja ni, ṣọ̀kẹ́sì kan wà ńbẹ̀ tó ní ẹja ló jáde tó fi di èèyàn. So oníkálukú agbọ́n ìmísí tó oníkálukú ní. Ànábì dé, ìmísí tó ní ló fi operate. Jésù dé, ìmísí tó ní tó fi operate. Ah, Elijah dé, ìmísí ni ìwọ gan lè ní ìmísí. So kí ni àwọn ìmísí yẹn ni? Kì í ṣe pé ẹnìkan sọ pé o ò lè fẹ́ nìkan, o ò lè fẹ́ lágbájá, o ò lè fẹ́ tàmàdò. Ìyẹn ń ṣẹ̀sìn. Jẹ́ ń sọ fún ẹ, jẹ́ ọmọ tó ń pè lẹ́sìn ìwà.
Ìwà lẹ̀sìn.
Yes, kò sí Christian, kò sí Muslim, kò sí bàbá ní babaláwo, gbogbo yẹn a fi ń jẹun ní. Ìwà ẹlẹ́sìn níwájú Ọlọ́run. Má lọ church, má lọ mọ́ṣáláṣí, jókòó sílé, sòtítọ́, máa ké pe Ọlọ́run ẹ, máa ń tẹ́wọ́ sí i, ran àwọn èèyàn lọ́wọ́, jẹ́ káwọn èèyàn ní àdúgbò ẹ kọ́ mọ̀ pé o ò lọ́ta. Ládùúgbò mi bí mi ò lọ́ta. Mo ti wà bí more than 30 years. Yes, ó tọ́ mo sọ. Ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ lé mi bí ọ̀rẹ́ mi, ìyá mi, bàbá mi, ẹ tó wà ń bí, àwọn tó wà wájú lé mi, tí n bá ń bọ̀, wọ́n á jáde, wọ́n á ṣílẹ̀kùn. Kí ló fà á? Mo rí nǹkan ìbínú, ṣùgbọ́n mi kì í bínú, mi kì í bínú sí wọn torí.